Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Kò sì ṣe pàtàkì ohun tí ẹ ti fìgbà kan jẹ́. Kò ṣe pàtàkì ohun tí mo ti fìgbà kan jẹ́. Kò ṣe pàtàkì ohun tí ẹ̀yin tẹ̀ ń wò wá látòrí móhùnmáwòrán ti fìgbà kan jẹ́. Ìtàn àtẹ̀yìnwá yín kì í ṣe kádàrá yín. A ní àǹfààní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. Mo lérò wípé nígbà tí Bíbélì sọ wípé tí ẹnìkan bá ti wà nínú Kristi, ó ti dẹ̀dá tuntun. Mo lérò wípé ìyẹn túmọ̀ sí pé a di amọ̀ ẹ̀mí tuntun. Ṣé mọ̀ bí ẹnìkan bá parí, wọn ò ní wu irun torí pé wọ́n di àtúnbí. Ṣé rí tí ẹnìkan bá wọn ìwọ̀n 30 pọ́ùn, wọn ní dédé jí kí wọ́n sì tínrín torí pé wọ́n di àtúnbí. Ṣùgbọ́n a sọ wá di titun nínú wa, a ní àǹfààní gidi tó ń dán yánranyánran. Tí a bá sì jẹ́ kí nǹkan tó wà nínú wa ràn wá lọ́wọ́, ó lè ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan tó wà níta yòókù. Ṣé ẹ mọ̀ Bíbélì sọ wípé ohun gbogbo ni ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Ohun tí kò ṣeé ṣe pẹ̀lú ọmọ ènìyàn, ó jẹ́ ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀ sí nǹkan tí mo gbáradì láti sọ. Kò sọ wípé gbogbo nǹkan máa ṣẹlẹ̀ ní ọ̀nà àrà dáradára pẹ̀lú Ọlọ́run. Mo sì rò pé nígbà mìíràn a máa ń rò ó nítorí pé ìlérí ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohunkóhun tó bá wù ká ṣe, ó yẹ ká kàn. Mo nígbàgbọ́ pé ó yẹ kí n níyẹn. Ṣé ẹ mọ̀ ìgbàgbọ́ òdodo máa ń ṣe okùnfà ìgbọràn. Torí náà tí Ọlọ́run bá sọ wípé ẹnikẹ́ni tó bá wù, ó lè ní àwọn ìlérí náà. Wípé gbogbo àwọn nǹkan tó dáa wọ̀nyí wà fún ẹni tó bá wù. Kò kàn túmọ̀ sí ẹnikẹ́ni tó bá kàn ní irú ìfarahàn orí ọ̀rọ̀ nìkan o. Mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí n ní ìgbésí ayé rere, torí náà ó yẹ kí n ní ìgbésí ayé rere. Rárá, ó túmọ̀ sí pé mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí n ní ìgbésí ayé rere. Yóò sì fi bí mo ṣe máa dé bẹ́ẹ̀ hàn mí. Màá dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́ báyìí. Ẹ tẹ́tí gbọ́ mi, ẹ má sọ ìrètí nù nígbà tí mo bá sọ eléyìí o. Ó sì máa gba àkókò. Ó sì tún ṣeé ṣe kó túbọ̀ gba àkókò díẹ̀ sí ju bí mo ṣe lérò lọ. Ó sì tún lè le ju bí mo ṣe lérò lọ o. Ó sì tún lè mú mi pàdánù àwọn nǹkan díẹ̀ nínú ayé mi. Ṣùgbọ́n mo ti pinnu gidi wípé màá di nǹkan tó mú kí Jésù Kristi kú fún mi mú láti dì mí mú. Tó bá sì jẹ́ wípé ó kú fún mi kí n bá lè gbádùn ayé mi, nígbà náà mi ò ní máa kárí bonú káàkiri kí n máa banújẹ́ ní gbogbo ìgbà. Nítorí wípé gbogbo nǹkan kéékèèké nínú ayé mi kì í ṣe bí mo ṣe fẹ́ kí wọ́n wà. Àmín. Ṣé dẹ̀ mọ nǹkan náà rèé, ẹ lè wá sírú àpéjọpọ̀ báyìí, ẹ dẹ̀ lè lọ sí ilé ìjọsìn yín. Ẹ dẹ̀ lè ní àwọn orin tó dára àti ìwàásù gidi, inú gbogbo wa dẹ̀ máa dùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n òtítọ́ ni pé ẹ ní láti lọ sílé. Mo kàn rò pé ó yẹ kí n sọ fún yín pé mi ò ní dúró síbẹ̀, yín náà ò ní dúró síbí o. Ṣùgbọ́n tí ẹ bá lè lálẹ́ Sátidé já ní ọjọ́ ìsinmi, màá tún padà wá láti wá fún yín ní ọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Ajé. Ẹ wò ó lórí móhùnmáwòrán. Ṣùgbọ́n òtítọ́ ni wípé ṣẹ̀ máa kàn lè máa fò káàkiri lórí ògo òrùn kí á kàn máa kọrin hallelujah nítorí pé a ti rí gbàlà. Ṣé rí a ní ayé òtítọ́ pẹ̀lú ìpanilára gidi, ìrora gidi àti àwọn àìní gidi àti àwọn èèyàn tí wọ́n burẹ́wà gidi nígbà mìíràn tí wọn kò ṣeé bá ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ṣùgbọ́n Pọ́ọ̀lù ní mo ti pinnu láti mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀ tí ó gbé mi dìde kúrò láàárín àwọn òkú, àní nígbà tí mo sì wà nínú ara yìí. Báyìí Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa agbára àjíǹde kan nínú èyí tí ẹ ti lè rí ayé ìgbádùn tòótọ́ tó dára jùlọ. Bó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo nínú ayé yín bóyá kò lọ bí ó ṣe yẹ kó lọ ní ọ̀nà tó ṣe wù yín kó lọ. A ní láti kọ́ bí a ṣe máa bá ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ pọ̀. Ọlọ́run ní ètò tó dára fún wa. A ní àǹfààní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. A di amọ̀ ẹ̀mí tuntun fún ẹ̀mí mímọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ bí a ṣe máa gbà fún un. Ọ̀rọ̀ tó rẹwà nìyẹn, gbà fún un. Mo ti ń fẹ́ràn ọ̀rọ̀ náà gidigidi. A ní láti kọ́ bí a ṣe ń gbà fún un dípò ká máa ṣì í dànù. A ní láti kọ́ bí a ṣe máa jọ̀wọ́ ara wa dípò ká máa ṣàgídí. Hábà!
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì kan nínú ìwé Róòmù orí 6, ẹsẹ̀ 13. Ẹ ẹ̀ lè láíláí dé ibi tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ dé tí ẹ ò bá ní kọ́ bí Ẹ̀mí Mímọ́ ṣe ń darí ènìyàn. Ẹ ní mo fẹ́ kí Ọlọ́run bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò kàn kí ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ ṣé mọ nǹkan? Mo lérò pé ẹ̀ ń gbọ́ ju bí ẹ ṣe lérò lọ. Mo rò pé a máa ń rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé gbígbọ́ látọ̀dọ̀ Ọlọ́run jẹ́ nǹkan tó ń dẹ́rù bàyàn, ohun kan tí ẹ̀ ń dúró dè. Ṣùgbọ́n lódodo, ọ̀nà tó tóbi jùlọ tí Ọlọ́run máa ń gbà láti darí àwọn èèyàn rẹ̀ ní nípa mímọ̀. Ó kàn dàbí pé ẹ kàn máa mọ̀ ni. Ẹ kàn mọ̀ pé kò yẹ kí n ṣe léyìí, kò yẹ kí n ṣe léyìí. À, orí mi ò, kò yẹ kí n sọ yẹn. Bóyá kí n padà lọ láti lọ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n rárá, mi ò fẹ́ ṣe, wọ́n máa ń ṣe nǹkan fún mi náà. Torí náà, láìmọye ìgbà, ní tòótọ́ Ọlọ́run máa ń darí wa. Ó dẹ̀ máa ń fi nǹkan hàn wá, ṣùgbọ́n a kò fẹ́. Kò kí ṣe nǹkan tá a fẹ́. Ṣé a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń gbà fún, nítorí pé Ọlọ́run ò gbìyànjú láti mú wa lọ síbi kankan tí kò ní ṣiṣẹ́ fún wa dáadáa. Ṣé ìyẹn yé yín? Àti wípé tí nǹkan kan bá tiẹ̀ wà tí Ọlọ́run fẹ́ kí ẹ fi sílẹ̀, tó dẹ̀ le díẹ̀ fún yín, kò gbìyànjú láti gba àwọn nǹkan ìṣeré yín lọ́wọ́ yín. Kì í ṣe bàbá burúkú tó ń gbìyànjú láti gba àwọn nǹkan ìṣeré yín lọ́wọ́ yín. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó ní láti lọ nínú ayé yín ló jẹ́ fún ìlera yín. Nǹkan kan wà tó dára jùlọ tí Ọlọ́run ní lọ́kàn fún yín. Ó kàn dẹ̀ ń gbìyànjú láti ràn yín lọ́wọ́ kẹ́ ẹ lè rí ni. Ṣùgbọ́n ẹ lè láíláí rí tí ẹ bá dìrọ̀ mọ́ àwọn nǹkan burúkú. Àmín. Àwọn díẹ̀ nínú yín, àwọn ọ̀rẹ́ kan tí ẹ kàn ní ti ṣetán láti pa yín. Àní lóòótọ́. Ṣé ẹ dẹ̀ mọ ìdí tẹ́ ẹ fífẹ́ kúrò lọ́dọ̀ àwọn torí pé ẹ kàn fẹ́ dá wà? Ẹ fẹ́ kí wọ́n má fìwé pè yín, ẹ fẹ́ má ní nǹkan láti ṣe lálẹ́ ọjọ́ Jímọ̀. Torí náà ẹ kàn ṣáà tí ẹ ra mọ́ bíbanújẹ́. Mo fẹ́ sọ nǹkan kan fún yín, mo dá wà púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí mò ń gbìyànjú láti gbọ́ràn sí Ọlọ́run kí n lè ṣe nǹkan tí mò ń ṣe. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí mò ń ṣe, kì í ṣe nǹkan tó gbajúmọ̀ rárá rárá fún obìnrin láti máa wàásù, mo sì pàdánù àwọn ọ̀rẹ́ mi, wọ́n ní kí n fi ilé ìjọsìn tí mò ń lọ sílẹ̀. Ó jẹ́ nǹkan tó ṣòro gidi. Ṣùgbọ́n mi ò lè máa banújẹ́ mọ́ rárá. Mo pinnu lọ́kàn mi, mi ò lè máa ba inú jẹ́ mọ́. Mi ò lè ṣe, mo ní láti ṣe ìwádìí nípa nǹkan Ọlọ́run yìí. Mo ní láti ṣe ìwádìí. Tí kò bá ju kí ènìyàn kàn máa lọ jókòó sórí àga lọ láàárọ̀ ọjọ́ ìsinmi. Nígbà náà kí n lọ sílé lọ bá ọkọ mi jà ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀, kí n tún wá padà lọ́sẹ̀ tó tẹ̀lé. Ó ní láti ju eléyìí lọ, mo dẹ̀ ní láti ṣe ìwádìí nǹkan tó jẹ́ ẹ̀. Púpọ̀ dẹ̀ wà fún ẹ̀yin àti fún ẹ̀yin àti fún ẹ̀yin àti fún ẹ̀yin àti fún gbogbo yín pátápátá. Púpọ̀ sì wà fún ìkọ̀ọ̀kan nínú yín tí ẹ bá kàn máa bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìdarí Ẹ̀mí Mímọ́ lótìtọ́ àti lódodo. Mo mọ̀ pé kò yẹ kí n sọ yẹn ṣùgbọ́n. Mo mọ̀ pé kò yẹ kí n jẹ yẹn ṣùgbọ́n. Mo mọ̀ pé kò yẹ kí n wo eléyìí lórí móhùnmáwòrán ṣùgbọ́n. Nǹkan tí ẹ̀ ń sọ ni wípé ẹ mọ nǹkan tí Ọlọ́run fẹ́ ṣùgbọ́n màá kàn ṣe nǹkan tó wù mí nì. Ẹ yá má wulẹ̀ ṣètò láti gba nǹkan. Tí Jésù kú kẹ́ ẹ bá lè gbàǹgbà náà. Ẹ ṣeun. Báyìí ẹ lè gbé irú ìgbésí ayé yẹn kẹ́ ẹ sì lọ sọ́run. Tí ẹ bá gba Ọlọ́run gbọ́ lóòótọ́. Ẹ gbàgbọ́ lóòótọ́ pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ yín ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ìyẹn gan-an ní láti mú irú ìpele ìgbọ́ràn kan jáde. Mo kàn rò pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn jẹ̀kúrẹ́dí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n kàn pọ̀ wọ́n dàbí bí ẹni pé ṣé ẹ mọ̀. Mo ń lọ ilé ìjọsìn, báwo lẹ ṣe ń gbé àwọn ọjọ́ ọ̀sẹ̀ yòókù? Ṣé ẹ mọ̀ kí lẹ́ ń fi gbogbo ọjọ́ ọ̀sẹ̀ yòókù ṣe? Ṣé ẹnikẹ́ni níbi tẹ́ ti ń ṣiṣẹ́ ṣé wọ́n lè sọ pé ìyàtọ̀ wà nínú yín? Àtàwọn èèyàn yòókù àbẹ̀rù ń bá yín pé wọ́n lè sọ̀rọ̀ nípa yín dá yín lẹ́jọ́. Kàn lè takò yín, àbẹ̀rù ń bá yín pé kò ní sẹ́ni tá fẹ́ bá yín jẹun mọ́. Ẹ wà á ní láti dúró ṣinṣin ká sì dá yàtọ̀. Mi ò sọ̀rọ̀ nípa ká máa ṣe bí ẹni tí nǹkan ṣe ká dàbí ṣé mọ̀. Ẹni táwọn èèyàn ń rí bí èèyàn ń dágbére léyìí o, ìyẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ nípa o. Ìyẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ nípa. Mo kàn ń sọ̀rọ̀ nípa ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìpinnu tí ẹ mọ̀ wípé ó máa so èso rere nínú ayé yín. Ní tòótọ́, tí ẹ bá pàpà yẹra fún díẹ̀ nínú àwọn èèyàn tí ẹ̀ ń bá ní àjọṣepọ̀, Ó ṣeé ṣe kí ẹ ní àkókò kan tí ẹ máa dá wà, máa sọ kinní kan fún yín, ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Màá sọ eléyìí fún yín. Ó ṣeé ṣe kó dára gidi fún yín nítorí pé tí ẹ ò bá ní ẹlòmíràn, ẹ máa ní àyè láti mọ Jésù. Ẹ̀yin àti ẹ máa di ọ̀rẹ́ tímọ́tímọ́ nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ ní nìyẹn. Torí náà, Róòmù orí 6 ẹsẹ̀ 13 sọ pé mo dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ má ṣe tẹ̀síwájú láti bọ́ àbí gbé ọ̀rọ̀ wa tún leléyìí o. Ara yín àti àwọn ẹ̀ka ara yín sílẹ̀ bí ohun èlò àti irinṣẹ́ fún ẹ̀ṣẹ̀. Dípò eléyìí, ẹ lu ara yín fún iṣẹ́ òdodo bí ẹni pé a ti jí ọ dìde láti isà òkú sí ààyè àti èrò ara rẹ àti àwọn ẹ̀ka fún Ọlọ́run kí ẹ sì fi fún Ọlọ́run bí èlò òdodo. Báyìí mo nífẹ̀ẹ́ yẹn. Ṣé ẹ mọ̀? Mélòó yín ló mọ bí ó ṣe rí kí wọ́n dẹ̀yìn wò láti dẹ́ṣẹ̀? Ó dáa. Mélòó nínú yín ló mọ bí ó ṣe rí láti tako ẹ̀ṣẹ̀ náà? Àti pé mélòó nínú yín ló mọ bí ó ṣe rí láti kàn ṣé o gbà fún ni àbí? Ẹ lè dá ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn dúró nínú ilé yín tí ẹ bá pinnu láti má jẹ́ ẹni tó máa sọ̀rọ̀ kẹ́yìn. Àà, ìwàásù tó dáa leléyìí o. Mi ò lè jẹ́ kí ó rò pé òun ló mọ nǹkan jù. Ó ti sú mi kó máa rò pé òun ló mọ nǹkan jù ní gbogbo ìgbà, kì í ṣe gbogbo ìgbà ló mọ nǹkan jù. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ojoojúmọ́ làwọn ọkùnrin máa ń mọ nǹkan jù. Báyìí ẹ kàn. Mò ń sọ pé ìyẹn bá wọn wá ni ó ní í ṣe pẹ̀lú agídí inú wọn, wọ́n kàn ṣáà lérò pé gbogbo nǹkan làwọn mọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, àwa la mọ ìyàtọ̀. Àárín wa nìkan ló wà ṣá o. A kàn máa máa jẹ́ kí wọ́n rò pé àwọn ló mọ̀ tán ni. Orí mi, orí mi o. Hébérù orí 10 ẹsẹ̀ 16. Eléyìí ni májẹ̀mú tuntun tí n ó bá wọn dá nígbà tí ó bá yá, èmi Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀. Èmi yóò fi òfin mi sí ọkàn wọn, n ó sì kọ wọ́n sí àyà wọn àti èrò àtinúdénú wọn àti òye wọn. Ó tún wá tẹ̀síwájú láti sọ pé, n kò sì ní rántí ẹ̀ṣẹ̀ àti ìwà burúkú wọn mọ́ láéláé. N kò ní rántí wọn mọ́ láéláé. Ẹ wo eléyìí nísìn. Nítorí pé mo rò wípé ohun tí màá sọ láàrin ìṣẹ́jú mélòó kan ṣe pàtàkì. Níbi tí ìdáríjì tó péye wà. Ìdáríjì àti píparẹ́ ìyà ẹ̀ṣẹ̀ tí àwọn eléyìí ẹ̀ṣẹ̀ àti ìrúfin kò tún sí ìrúbọ kankan mọ́ fún ẹ̀ṣẹ̀ wa mọ́. Ohun tí a ní láti fà jáde nínú eléyìí nìyí, ká sì lè lò ó nínú ìgbésí ayé wa. Nígbà tí Jésù fi ara rẹ̀ sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, ó jẹ́ ẹ̀bùn tó ní iyì lórí, tó sì pé wípé kò sí ìrúbọ kankan mọ́ láyé tá a ní láti ṣe fún ẹ̀ṣẹ̀. A ní láti ṣe, ó dáa, ẹ kàn jẹ́ kí n fún yín láwọn àpẹẹrẹ yìí. Tí mo bá ṣe nǹkan tí kò dáa, tí mo dẹ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, tí mo dẹ̀ rí ìdáríjì yẹn gbà nígbà náà, mi ò nílò láti lẹ́rìí ọkàn mọ́. Eléyìí tó ṣòro jù fún wa láti jẹ́ kó worí wa sí nìyẹn, torí pé a ṣì ń rò pé ó tiẹ̀ yẹ ká na ara wa díẹ̀ fún ọjọ́ mélòó kan, ká dẹ̀ ronú bí a ṣe jẹ́ òtòṣì tó. Àní ó ṣòro gan-an ni láti kàn gba ìdáríjì Ọlọ́run ká dẹ̀ kàn máa lọ. Ṣùgbọ́n Jésù sọ pé, Bíbélì sọ pé kò tún sí ìyà ẹ̀ṣẹ̀ kankan mọ́ tá a tún lè san. Nǹkan tí mo dẹ̀ ti kọ́ leléyìí. Mo kọ́ eléyìí láti inú ayé mi, bóyá àwọn kan nínú yín máa rí nǹkan fàyọ nínú ẹ̀. Mo rò pé tí a ò bá ti ṣe àwọn nǹkan lọ́nà tó tọ̀nà ní àtẹ̀yìnwá, àbí bóyá ẹ ṣe àwọn nǹkan tó burú gan ni látẹ̀yìnwá. Ṣé mọ̀? Bóyá ẹ ti ní àwọn nǹkan búburú kan tí wọ́n ti ṣe fún yín sẹ́yìn ní àtẹ̀yìnwá. Ṣùgbọ́n ẹ kò gbọ́dọ̀, tí ẹ bá ti gba Kristi, ẹ ò gbọ́dọ̀ ní láti máa jìyà fún ìyẹn tàbí kẹ́ máa gbìyànjú láti gbàdúrà fún. Nǹkan tí èmi dẹ̀ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wípé bó tilẹ̀ jẹ́ pé mo nígbàgbọ́ nínú ìdáríjì Ọlọ́run, inú mi ò kàn dùn nípa ara mi ní gbogbo ìgbà ni. Mò ń gbé àpò ìdálẹ́bi mi lọ sí gbogbo ibi tí mo bá lọ. Mo dẹ̀ ń sọ eléyìí, ó dẹ̀ ń pani lẹ́rìn, ṣùgbọ́n tóòtọ́ ni wípé inú mi ò kí ń dùn tí inú mi ò bá bàjẹ́. Àní ó ti wá mọ́ mi lára láti máa banújẹ́ àti kí ẹ̀rí ọkàn máa jẹ́ mi nípa nǹkan kan. Débi pé ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní yé mi wípé mi ò nílò láti jìyà fún Àwọn àṣìṣe mi kò kàn ṣáà ṣe mí dáadáa ni. Kò dáa kí inú èèyàn máa dùn tó eléyìí. Ó dẹ̀ gbà mí ní àkókò díẹ̀ kó tó yé mi wípé kò sóhun tó burú nínú kéèyàn dunnú. Nǹkan mìíràn tí mo tún ní ìṣòro gan pẹ̀lú ni ó ṣòro fún mi láti jẹ ìgbádùn ayé mi. Mò ń ṣe dáadáa níbi iṣẹ́. Bẹ́ẹ̀ ni mo lè ṣiṣẹ́ ẹ̀yìn ẹ̀kan fún mi ní iṣẹ́ kan, màá dẹ̀ ṣiṣẹ́ nítorí pé inú mi dùn nípa ara mi. Tí mo bá ṣiṣẹ́ náà, tí mo dẹ̀ ṣe nǹkan gidi jáde, mo máa rí ìdíyelé mi gbà nínú nǹkan tí mo ṣe. Ọlọ́run ò dẹ̀ fẹ́ ká rí iyì wa àti ìdíyelé wa nínú nǹkan tí a bá ṣe. Ó fẹ́ ká gba iyì àti ìdíyelé wa nínú ẹni tí a jẹ́ nínú òun. Nígbà tí a bá dẹ̀ ṣe ìyẹn, nígbà náà nǹkan tí a bá ń ṣe kò ṣe pàtàkì rárá, a kò ní láti wà ní ipò gíga, inú wa lè dùn tá a bá ń ṣe nǹkan kí nǹkan tí Ọlọ́run bá gbé síwájú wa láti ṣe. Tó bá wá gbé yín sí orí pẹpẹ, hey! Ṣùgbọ́n tó bá ní kẹ́ máa fọ ilé ìyàgbẹ́, hey! Gbogbo ẹ̀ ló fẹ́ wà lókè ń bí ẹ fẹ́ lóòótọ́ o, kì í ṣe tí Ọlọ́run kò bá pè yín láti wà níbí. Òkìkí àti ògo wákàtí kan yóò kì í ṣe nǹkan kan fún gbogbo àwọn nǹkan yòókù tó wà pẹ̀lú ẹ̀. Ẹ ṣáà kàn máa yọ̀ fún ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ kẹ́ ẹ jẹ́. Ẹ ò ní láti yọ̀ǹda ayọ̀ yín láti jìyà fún àṣìṣe àwọn ohun àtẹ̀yìnwá. Ẹ kò ní láti rò ó pé ẹ jẹ̀bi ní gbogbo ìgbà láti jẹ ìyà ẹ̀ṣẹ̀ yín àtẹ̀yìnwá. Ẹ ní láti lo gbogbo ìgbésí ayé yín kẹ́ ẹ má ṣe nǹkan kan ju iṣẹ́, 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 iṣẹ́ lọ láti gbìyànjú pípa àìṣedéédé yín àtẹ̀yìnwá rẹ́. Kò sóhun tó burú nínú kẹ́ ẹ gbádùn ayé yín. Àmín. Kò sì sóhun tó burú nínú gbígbádùn ara yín. Ẹ ṣe mọ̀, Maria Magdalene jẹ́ ẹni tó ṣe àṣesẹ́yìn. Bẹ́ẹ̀ ni, kẹ́ẹ̀kan bá lè mọ̀, Magdalene kì í ṣe orúkọ bàbá ẹ̀ o, ìlú tó ti wá nìyẹn. Ó dàbí pé kí wọ́n pè mí ní Joyce Fenton. Bí wọ́n kàn ṣe máa ń ṣe ní ayé àtijọ́ nìyẹn. Maria mìíràn tún wà tó rìnrìn àjò pẹ̀lú Jésù, ìyẹn wá láti Bẹ́tánì, wọ́n wá pè ní Maria Bẹ́tánì, àmọ́ Maria Magdalene lélẹ́yìí. Ẹ dẹ̀mọ̀, Ọlọ́run ò kì í sábà mú àwọn èèyàn olókìkí látàwọn ibi tó lókìkí. Jésù ti Násárẹ́tì, ǹjẹ́ ohun dáadáa kan lè ti Násárẹ́tì wá? Kí ló dé tí Ọlọ́run ò ṣe fi sí ìlú tó níyì jù yẹn lọ? Kí ló dé tí kò yan àwọn ọmọlẹ́yìn tó níyì ju àwọn yẹn lọ? Kí ló dé tí kò yan obìnrin tó níyì ju ìyẹn lọ láti fi àmì òróró olóòórùn dídùn pa Jésù? Ṣé ẹ mọ̀ pé Màríà ó fẹ́ lè jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe ní ayé rẹ̀ àtijọ́? Òróró tó lò láti fi pa Jésù, ó ṣeé ṣe kó jẹ́, mi ò ní ẹsẹ̀ Bíbélì fún eléyìí o, ẹ kàn ṣáà rò ó pẹ̀lú mi. Ó ṣeé ṣe kó jẹ́ wípé owó tó fi rà jẹ́ owó tó pa láti ìdí iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí aṣẹ́wó. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ohun tó ní nìyẹn? A lè fi dí owó iṣẹ́ ọdún kan. Jésù sì ti ṣe nǹkan tó pọ̀ fún nípa pé ó dáríjì í. Ẹ̀mí òkùnkùn méje ni wọ́n lé jáde láti inú Màríà. Bíbélì sọ wípé ẹlẹ́ṣẹ̀ burúkú tó yàtọ̀ ló jẹ́. Ṣùgbọ́n ṣé ẹ rí, ó ń lọ káàkiri pẹ̀lú Jésù. Ó ga o, ó wà lára àwọn ẹgbẹ́ arìnrìn-àjò. Ṣé mọ̀, mo máa ń ṣọ́ra nípa àwọn tó bá ń bá mi rìnrìn àjò. Pàápàá jùlọ nínú àwọn tó súnmọ́ mi torí pé wọ́n máa ń wà níwájú yín ní gbogbo ìgbà. Òun sì rèé ẹlẹ́ṣẹ̀ tó burú jọjọ yìí wà lára àwọn ẹgbẹ́ arìnrìn-àjò. Ó ń bá Jésù káàkiri ní gbogbo ìgbà. Ṣé ẹ mọ̀ tẹ́ bá ti gbàdáríjì, ẹ ti gbàdáríjì nìyẹn. Ẹ ti di àtúnbí nínú Kristi. Àwọn nǹkan àtijọ́ ti kọjá lọ. Nínú Kristi sì rèé, ìdọ́gba tó pé la ní. Ṣé ìyẹn lè yé yín? Nínú Kristi kò sí ọkùnrin tàbí obìnrin, Júù tàbí Gíríkì. Ẹrú àtẹni ìtúsílẹ̀, ọ̀kan ni gbogbo wa nínú Kristi. A jẹ́ nǹkan kan láìsí òun. Ohun gbogbo tí a dẹ̀ jẹ́, a jẹ́ nítorí tiẹ̀ ni. Mò ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe nítorí pé Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti ṣe é ni. Tí Ọlọ́run ò bá fún mi ní ẹ̀bùn láti ṣe, mi ò ní lè ṣe é. Ẹ ní lè ṣe ohun tí ẹ ń ṣe tí Ọlọ́run ò bá fún yín lẹ́bùn láti ṣe. Ẹ dẹ̀ tẹ́tí gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí eléyìí yé yín. Kò sóhun tí Ọlọ́run fún wa láti ṣe tí kò ṣe pàtàkì.
Ṣé ẹ gbọ́ mi? Èṣù máa ń fẹ́ kí á rí ara wa bí ẹni bíntín. Ẹni bíntín. Nígbà táwọn ẹ̀gbọ́n Dáfídì wá sọ́dọ̀ rẹ̀, nígbà tó lọ sí ojú ogun tí wọn ò sì fẹ́ kó wà níbẹ̀. Torí pé wọ́n mọ̀ pé wọ́n ti fàmì òróró yàn án gẹ́gẹ́ bí ọba, wọ́n dẹ̀ ń jowú ìyẹn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ta ni ó fi àwọn àgùntàn díẹ̀ yẹn pẹ̀lú. Wọ́n fẹ́ fojú tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n fẹ́ kó rò wípé òun ò jẹ́ nǹkan kan. Ṣé ẹ dẹ̀ máa ò ní àkókò láti lọ sí gbogbo àwọn ibi yìí, ṣùgbọ́n nínú ìwé Kọ́ríńtì kìíní orí kìíní ó sọ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ yan rárá àní lọ síbẹ̀. Kọ́ríńtì kìíní orí kìíní ẹsẹ̀ 26. Ẹ̀yin ará, ẹ wo ọ̀nà tí Ọlọ́run gbà pè yín. Kì í ṣe púpọ̀ nínú yín ni ọlọ́gbọ́n gẹ́gẹ́ bí èrò àwọn ẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kì í ṣe alágbára. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kì í ṣe ọlọ́lá. Rárá, ṣùgbọ́n Ọlọ́run, ẹ jẹ́ kí eléyìí yé yín, ṣùgbọ́n Ọlọ́run yan, ó mọ̀ọ́mọ̀ yan àwọn nǹkan tí ayé kà sí agọ̀ láti fi dójú ti àwọn ọlọ́gbọ́n. Ó yan àwọn nǹkan tí kò lágbára láyé láti fi dójú ti àwọn alágbára. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tún yan àwọn, ó mọ̀ọ́mọ̀ yan ẹni tí kò ní láárí àtàwọn ẹni tí kò jámọ́ nǹkan kan rárá, àwọn tí ẹnikẹ́ni kò kà sí rárá, pẹ̀lú àwọn ohun tí kò jẹ́ nǹkan kan, láti rẹ àwọn nǹkan tí ayé ń gbé gẹ̀gẹ̀ sílẹ̀. Ìdí tí Ọlọ́run fi ṣe báyìí ni pé kí ẹnikẹ́ni má bàa lè gbéraga níwájú Ọlọ́run. Ọlọ́run máa ń lo àwọn nǹkan tí ayé máa sọnù gẹ́gẹ́ bí ìdọ̀tí. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má ṣe fojú tẹ́ńbẹ́lú ara yín, kódà tí àwọn yòókù bá ń ṣe é, ẹ má ṣe farawé wọn. Tàbí kí ẹ gbà pẹ̀lú wọn, ẹ sọ pé rárá, ọmọ Ọlọ́run lèmi jẹ́. Mo ti gba ìdáríjì, mo ti di àtúnbí, mi ò sì bìkítà nípa ohun tí mo ti ṣe látẹ̀yìnwá. Ọjọ́ ọ̀la gidi ló wà níwájú mi, mi ò sì ní tàsé rẹ̀ rárá. Ẹ mọ̀, mo máa ń sọ eléyìí ní gbogbo ìgbà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí eléyìí yé yín. Ìbẹ̀rẹ̀ ìgbésí ayé mi kù díẹ̀ káàtó. Ṣé mò ń bani lọ́kàn jẹ́ púpọ̀? Ìbẹ̀rẹ̀ tó ń pani lára ni. Ṣùgbọ́n màá ní ìparí tó dára. Àmín. Irú kan náà ló sì ń bẹ fún ìkọ̀ọ̀kan nínú yín. Kì í ṣe nǹkan tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀. Tí ẹ bá máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹ sì jẹ́ kí Ẹ̀mí Mímọ́ ṣe atọ́nà ayé yín. Ṣé ẹ máa ti ń gbìyànjú láti sọ fún àwọn ènìyàn tí a bá fún àwọn èèyàn láǹfààní láti gba Jésù nínú àwọn ìpàdé wa? Mo ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí fún Michael láìpẹ́ yìí, mo ní mo fiyèsí wípé púpọ̀ nínú àwọn èèyàn rò pé àwọn kan lè rí Jésù bákan kí àwọn dẹ̀ rán mọ́ gbogbo àwọn ẹ̀gbin wọn, á dẹ̀ tún gbogbo wọn ṣe, wọ́n á dẹ̀ tẹ̀síwájú láti máa gbé ìgbésí ayé wọn bó bá ṣe wù wọ́n. Torí a ti rí púpọ̀ irú yẹn. Ẹ lè jẹ́ kí n sọ fún yín, tẹ́ ẹ bá ti di àtúnbí ní tòótọ́, àyípadà gbọ́dọ̀ wà yín, àyípadà tó yàtọ̀ gidi gan ni. Mi ò sọ̀rọ̀ nípa pípé o, ṣùgbọ́n ó yẹ kí àyípadà wà. Ó dẹ̀ yẹ kí a máa yípadà ní gbogbo ìgbà, ká máa dàgbà, ká sì máa dàbí Jésù. Mo sì rò wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ohun tí a máa ń tàsé ni wípé bẹ́ẹ̀ ni, ẹ lè gba Kristi. Ohun gbogbo tẹ́ ẹ nílò láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn, gbàgbọ́ wípé Jésù kú fún àwọn ẹ̀ṣẹ̀ yín. Ṣùgbọ́n kí ẹ bá lè gbé ìgbésí ayé tó fẹ́ kí ẹ gbé, ẹ gbọ́dọ̀ jọ̀wọ́ ara yín sílẹ̀ kẹ́dẹ̀ gbà fún. Ẹ ní láti tún jẹ́ kó wù yín. Gẹ́gẹ́ bí Mike ṣe ń sọ, ẹ fún un ní kọ́kọ́rọ́ ayé yín. Mi ò bìkítà nípa bẹ́ẹ̀ ṣe rò pé ẹ gbọ́n tó. Ẹ kò gbọ́n tó láti darí ìgbésí ayé ara yín. Ṣé ẹ mọ̀, ó ṣe pàtàkì kí gbogbo wa mọ̀ wípé gbogbo wa là ń ṣe àṣìṣe, gbogbo wa la ní àwọn àléébù. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ Ọlọ́run olùgbàlà. Ó sì máa ń wà níbẹ̀ ní gbogbo ìgbà láti yọ wá nínú kòtòkíkòtò eléyìí tí a ti ju ara wa sí. Tí ẹ bá dẹ̀ ti há sínú kòtò látẹ̀yìnwá, mo fẹ́ kí ẹ mọ̀ wípé ìtàn ìgbésí ayé yín kò ní láti jẹ́ kádàrá yín. Ẹ lè ní ìbẹ̀rẹ̀ tuntun. Bóyá nípa ìbáṣepọ̀ ni, tàbí nípa owó, tàbí nípa ẹ̀ṣẹ̀, tàbí nípa ìlera, ẹ lè ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.